Omi tó wọ lólu ni.
Tó níṣẹ̀ṣe bá sọ fún yín pé eégún yìí obìnrin èrí gbénú ilé rẹ̀ wo làbúrò ṣe fídíò.
Lójú sókè.
Lẹ́yìn ìgbà tó ṣe fídíò àwọn tán tẹ̀lé olóòlù yẹn, ó tún wá post ẹ̀ online. Bóyá ó post ẹ̀ o, bóyá kò post ẹ̀, ṣùgbọ́n fún pé ó tiẹ̀ kọ́kọ́ ṣe fídíò yẹn, ara bẹ̀rẹ̀, ara ti ń ní. Èyí náà gbọ́ nu interview yẹn náà. Eléyìí kúrò nù pé bí a pé wọ́n ń sọ ọ̀rọ̀ sí lẹ́nu pé bí a máa sọ nǹkan báyìí, ara bẹ̀rẹ̀ sí ní ní ni. Ọjọ́ tí yóò ṣe period, tí yóò ṣe menstruation yẹn gangan gangan as obìnrin, ọjọ́ yẹn ò tí ì pé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ ẹ̀jẹ̀ lábẹ́.
Òun lélẹ̀ o, tó bá sọ pé kẹ má wo lóòlù, ẹ kàn ti kun ẹ̀ nígbọ́. Ó múra bí ọkùnrin, ó bọ́ síta, ó dẹ̀ lọ fídíò ló.
Àwọn àfáà kan wà tó jẹ́ pé wọ́n believe pé kò sí nǹkan kan nu eégún olóòlù. Ẹ lọ bí gẹ́ ẹ̀yẹn léèrè, kò rí olóòlù gangan, àwọn èèyàn tó wà lẹ́yìn olóòlù ló fídíò ó ní nǹkan tó kàn ṣẹlẹ̀ sí yẹn ṣẹlẹ̀ sí. Ifá ní tójú kún ọ̀bà rí ọ̀ràn rí, ẹ sọ pé kọ́ wá jẹ ní gbangba oko, which means pé ẹni tí wọ́n bá sọ fún pé má ṣe nǹkan báyìí, tó bá ṣe é, kí ló máa ń kán ẹ̀yìn rẹ̀? Ifá náà ló tún sọ fúnra nínú odù Ifá mímọ́ ni ìrẹtẹ̀ ní ọwọ́ ọ̀tún, ọ̀sẹ̀ ní ọwọ́ òsì. Ifá ní tífà ò bá ṣẹ lóòjọ́, ẹ̀rù ò ní bá ọ̀gbẹ̀rì adúlá fún ọlọ́fin, yóò ti orí ìtẹ́, yóò sì wọnú igbó lọ. Wọ́n ní tífà ò bá ṣẹ lóòjọ́, ẹ̀rù ò ní bọ̀gbẹ̀rì adúlá fún ọlọ́fin, yóò torí ìtẹ́, yóò sì wọnú igbó lọ. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń yà lọ́pọ̀. Ẹ wo fídíò tí mo gbé sí òkè yẹn, ẹ dẹ̀ wo picture tí mo tag síbẹ̀ yẹn náà. A ṣe ọdún egúngún olóòlù. A kí gbogbo àwọn ọmọ Ìbàdàn wípé aṣọdún ọdún nìyẹn, á ṣe tẹ̀mí ìgbà lè wò lè àwo lè wò lè yóò rọrùn. So kó tó di pé olóòlù ó jáde láti announce ẹ̀ àti post ẹ̀ lóríṣiríṣi pé anybody kó má ṣe kámẹ́rà olóòlù, anybody kó má ṣe coverage, video coverage kó má ṣe àti sọ. And definitely tẹ́lẹ̀ náà, òun kálukú ti mọ̀ pé eégún olóòlù jẹ́ eégún tí obìnrin ò kí ń ṣe kíni, tí ò kí ń fojú kàn mọ́ sí ayé ní gbé. Wọ́n ní tí bá ń bi ni nìkan níbẹ̀ lálẹ́ di ọ̀run. Ẹ wo arábìnrin tí mo play video rẹ̀ tán yẹn pẹ̀lú interview tán padà ṣe fún yẹn. Ṣé ń gbọ́ mi yé? Obìnrin yẹn sọ, torí fídíò yìí ti ń káàkiri, ó ti ń go viral káàkiri. Àwọn kan ní ó ti kú, àwọn kan ní kò lè bímọ mọ́, àwọn kan ní kinní kan. Obìnrin yẹn ò kú o, arábìnrin yẹn ò kú, kò sí nǹkan kan tó ṣe o. Oníṣẹ̀ṣe a ò kì í ṣe nǹkan tó máa ń pààyàn o. Oníṣẹ̀ṣe ò kì í ṣe nǹkan tó máa ń pààyàn o. Àbí Yorùbá mi ò yé? Wọ́n ní ètùtù, wọ́n ní làwa ń ṣe. Wọ́n ní ọmọ mélòó ni ẹ̀dù bí tí ó sọ̀kan nù? Àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, ọmọ ìṣẹ̀ṣe náà ní gbogbo wa. Torí ìgbà tó bá ìwo ìdílé méjì, tó bá ìwo ìran kejì sí ìran kẹta, ó mọ̀ gbọ́ Ifá tún bí, ó mọ̀ gbọ́ òrìṣà tàṣẹ ń bẹ̀. So kò sẹ́ni tí ó tú ìdílé rẹ̀. Tó bá tú lọ tú lọ, ó padà máa bá orúkọ ìṣẹ̀ṣe ń bẹ̀ lára àwọn ìran bàbá rẹ̀ tó ti lọ ni. So oníṣẹ̀ṣe ti gbàgbọ́ pé gbogbo ẹni tí ń bẹ ní àgbàlá nílé ayé pátápátá, ọmọ inú kòkò dúdú ilẹ̀ kọ́ funfun, gbogbo òǹkàlùkù ti jáde. Ṣe understand? So that's number one. Number two ni pé arábìnrin tẹ́ ń wò yìí tí mo play video rẹ̀ tán yìí, ó dúró sí, ó jẹ́ ọmọ bíbí agboolé Òjé, side Òjé yẹn náà ni ibi tí gẹ̀ yẹn sọ pé òun gbé. Ó wá ṣe fídíò àwọn tí wọ́n tẹ̀lé olóòlù. Kò sí olóòlù gangan nínú fídíò tó ṣe, torí kò rí fídíò olóòlù ṣe, kò ṣe fídíò olóòlù, kò tó bẹ́ẹ̀, kò lè dán wò. Àbí Yorùbá mi ò yé? Àwọn tó tẹ̀lé olóòlù lẹ́yìn, which is crowd, àwọn tán wà lẹ́yìn olóòlù tán pọ̀, òun ló kàn án ṣe fídíò díẹ̀ lára àwọn tó tẹ̀lé olóòlù. Àwọn kan ní apá olóòlù ló ṣe, àwọn kan ní kinní kan. Rárá o. Ẹ̀yin náà ti gbọ́ nínú interview tán padà ṣe fún gẹ̀yìn lẹ́yìn ìgbà tán ṣe orò fún tán, òun ni mo kọ́kọ́ play tán yẹn. Kò rí olóòlù gangan ṣe fídíò rẹ̀. Àbí Yorùbá mi ò yé? Àwọn tí wọ́n jẹ́ crowd tán wà lẹ́yìn olóòlù, òun ló ṣe, ló kàn án ṣe fídíò lára wọn. Ṣùgbọ́n kí wá ní ìpadàbọ̀ nǹkan tó padà ṣẹlẹ̀ sí gẹ̀ẹ́ yẹn ni pé lẹ́yìn ìgbà tó ṣe fídíò àwọn tán tẹ̀lé olóòlù yẹn, ó tún wá post ẹ̀ online. Bóyá ó post ẹ̀ o, bóyá kò post ẹ̀, ṣùgbọ́n fún pé ó tiẹ̀ kọ́kọ́ ṣe fídíò yẹn, ara bẹ̀rẹ̀, ara ti ń ní. Ẹ̀yin náà gbọ́ nu interview yẹn náà. Eléyìí kúrò nù pé bí a pé wọ́n ń sọ ọ̀rọ̀ sí lẹ́nu pé bí a máa sọ nǹkan báyìí, ara bẹ̀rẹ̀ sí ní ní ni. Ọjọ́ tí yóò ṣe period, tí yóò ṣe menstruation yẹn gangan gangan as obìnrin, ọjọ́ yẹn ò tí ì pé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ ẹ̀jẹ̀ lábẹ́. Ẹ understand nǹkan tí mo ń try láti insinuate? Ọjọ́ tí yóò ṣe period ẹ̀ gangan, ọjọ́ yẹn ò tí ì pé, ó bẹ̀rẹ̀ tí sí ní yọ ẹ̀jẹ̀ lábẹ́ látọjọ́ tó ti rí àwọn crowd tó kàn wà lẹ́yìn olóòlù. Ìwọ tó máa sọ fún pé ẹ má ṣe nǹkan báyìí, ẹ má ṣe nǹkan báyìí, ẹ̀yin ìṣẹ̀ṣe ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀, màá káwọn ẹlẹ́yà mi kan wá wò mọ́ dán wò. Àbí Yorùbá mi ò yé? Ọjọ́ period ẹ̀ tí ó ṣe menstruation gangan as obìnrin kò tí ì pé. Ọjọ́ tó ṣe fídíò yẹn gangan, ọjọ́ 3 lolóòlù fi máa ń jáde: ọjọ́ Tuesday, ọjọ́ Wednesday, ọjọ́ Thursday. Ó dà pé ọjọ́ Wednesday tàbí Tuesday tàbí Thursday ni ló ṣe fídíò yẹn. Láti ọjọ́ yẹn, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà ní abẹ́ rẹ̀ ní tẹ́jẹ̀ yẹn ò dá. Ẹ̀yin náà fi etí ara yín, ẹ̀yin náà gbọ́ nínú interview tán ṣe fún yẹn. Ṣùgbọ́n àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní gbérúmọ̀, wọ́n ló ti kú, wọ́n ní kò lè rọ́mọ bímọ. Irọ́ o. Ṣùgbọ́n gbà tí ara bẹ̀rẹ̀ sí ní ní Ló jẹ́wọ́ nǹkan tóun ṣe rèé o. Wọ́n wá gbé wá sí ilé ajé ìyẹn níbi tí eégún Olóòlù tó ti máa jáde nílẹ̀ Ìbàdàn. Ó ní gbogbo orò tí wọ́n ṣe fún un, wọ́n pa ẹran sí lórí, wọ́n gbé nǹkan kọ́ lọ́rùn, wọ́n ṣe gbogbo ẹ̀. So ara picture yẹn ni mo tag sókè yẹn, ṣùgbọ́n nítorí pé tá a bá gbé ibi tán ti pa ẹran sí lórí yẹn, tá a bá gbé sí ibí báyìí, àwọn TikTok wọ́n máa probability wà kàn ban fídíò yẹn, ṣe understand? So wọ́n ṣe orò fún. Orò tán ṣe fún ni pé mọ́ ṣerú ẹ̀ mọ́, àbí Yorùbá mi ò yé? Orò tán ṣe fún ni pé mọ́ ṣerú ẹ̀ mọ́. Kò rí Olóòlù gangan o, kò rí Olóòlù gangan nínú fídíò yẹn. Àwọn crowd, àwọn èèyàn tán wà tán kàn wà pé olúwo, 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 àwọn ló ṣe fídíò rẹ̀. Olódẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí gbogbo wàhálà tó ń rí yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀sìn kan tó jẹ́ pé a nífẹ̀ẹ́ ara wa púpọ̀, a nífẹ̀ẹ́ ara wa púpọ̀. Ṣé ń gbọ́ mi yé? Wọ́n sì ní àgbà tó jìn sí kòtò, ó fi kọ́ ara yòókù lọ́gbọ́n ní adó àfọ̀sẹ̀ eléyìí tí ó bẹ̀rẹ̀ tẹ̀sílẹ̀ ajé. Ẹ̀yin tí ẹ mọ̀ wò pé kò sí nǹkan kan nínú eégún Olóòlù, bóyá bí àwọn àfáà kan wà tó jẹ́ pé wọ́n believe pé kò sí nǹkan kan nínú eégún Olóòlù, ẹ lọ bí gẹ́ ẹ̀yẹn léèrè. Ẹ̀yin náà lè lọ́kẹ́ lọ bí léèrè nǹkan tójú rẹ̀ rí. Ara rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wà òkè báyìí ni látàgbà tí wọ́n ṣe ìgbà tí ara ní náà bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tí wọ́n wá gbé wá, wọ́n mú wá sí ilé ajé níbi tí Olóòlù tí wọ́n jáde pé ok, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé nǹkan àgbà tóun ti ṣe lára òun ò ti balẹ̀ mọ́. Àkókò tó yẹ kó ṣe period kan ló ń ṣe, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá ní, ó bẹ̀rẹ̀ sí ní dà ní abẹ́ rẹ̀ ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ẹ̀sìn ìṣẹ̀ṣe wọ́n ti ṣèwúre fún, wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe fún. Ṣùgbọ́n mọ́ ṣe ayé ní gbé o, tí bá ń bí ní nìkan níbẹ̀ lálẹ́ di ọ̀run. Ní tán bá ti pè ní àṣà, tán bá ti pè ní ẹ̀sìn, tán bá ti pè ní mọ́ ṣe nǹkan báyìí, ẹ̀ mọ́ jẹ́ àṣe. Àti mùsùlùmí àti Christian àti oníṣẹ̀ṣe, gbogbo wa jọ wà ní, ẹ jẹ́ ká jọ ṣera wa lọ́kan. Mùsùlùmí bọ̀wọ̀ fún ẹ̀sìn ìṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe bọ̀wọ̀ fún mùsùlùmí, bọ̀wọ̀ fún Christian. Ní tán bá sọ fún wa pé òfin àti ìlànà tí wọ́n rí, ẹ jẹ́ á jọ gbà bẹ́ẹ̀. Tó níṣẹ̀ṣe bá sọ fún yín pé eégún yìí obìnrin èrí gbénú ilé rẹ̀, wo làbùrọ̀ ṣe fídíò? Ṣùgbọ́n rumour tán gbé káàkiri, obìnrin yìí òkú, kò sí nǹkan tó ṣe o, ó dẹ̀já ni, torí ẹ̀ lójú ẹ̀ fi rí nǹkan tójú ẹ̀ rí yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, kò rí Olóòlù gangan, àwọn èèyàn tó wà lẹ́yìn Olóòlù ló fídíò, ó ní nǹkan tó kàn ṣẹlẹ̀ sí yẹn ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ti lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, obìnrin yẹn ti wà lálàáfíà, àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.